Tó bá jẹ́ pé ọmọ Ìbàdàn náà fẹ́ ṣe dáadáa, ẹ má sọ pé torí pé ẹ̀yin lẹ pọ̀ jù, ẹ rotate. Ẹ̀yin náà ẹ máa rotate bó ṣe ń ṣe gómìnà. Tó bá bẹ̀rẹ̀ fẹ́ ṣe nìyẹn, ẹ rotate bó ṣe ń ṣe gómìnà, because àwọn tó fẹ́ jáde as gómìnà sí, ọmọ Ìbàdàn náà ni wọ́n. Mi ò ṣe ọmọ Ìbàdàn, ọmọ Ìjẹ̀bú ni mí, but ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ó ti jẹ́ wípé àwọn ọmọ Ìbàdàn ló ń jẹ gómìnà jù. Ṣé àwọn ìlú tó kù tó wà lọ́ndà Ìbàdàn, ṣé wọ́n lórí méjì ni? Ṣé ẹ̀yin lórí méjì ni? Ṣé ẹ̀yin lórí méjì ni? Èyí tó tún wá jẹ́ Aláàfin Ọ̀yọ́, tó tún wá jẹ́ chairman of Ọba, tó jẹ́ pé òun ló ẹ̀dùn wọn, everybody mọ̀ pé ẹni tó tọ́ sí lélẹ́yìí. A mọ̀ ọ̀gbà tí Ìbàdàn tí Ọ̀yọ́ ti exist bọ̀. Àwọn tí wọ́n jẹ́ ní pé kí Aláàfin Ọ̀yọ́ máa jẹ́ wọn ò lórí méjì. Power ní Ìbàdàn ń lò sí, which is not supposed to be. You see, this issue between Aláàfin Ọ̀yọ́, Governor Seyi Makinde, and Ọba Adewolu Ladoja, to be sincere, there's something I have to say on this. And to me, I believe that they are just using power, political power, for Aláàfin Ọ̀yọ́. Because I believe that Aláàfin Ọ̀yọ́ is the highest rank in Oyo State in time of Oba. He's been there for long. And if they now say, okay, they want to be rotating the chairman of Oba, the Council of Oba in Oyo State, and they want to rotate it between Alaafin Oyo and Olubadan of Ibadan. To me, I believe that this is not fair enough. Yes, Alaafin Oyo might have his own issue with every king in Yoruba land, most of the king in Yoruba, not every king, most of the king in Yoruba land. But we need to be sincere with ourselves. To be sincere. Let me first play one video. Let me play this video. The video of Seyi Makinde. Let me play that video.
Mo pe àwọn kábíyèsí mẹ́tẹ̀ẹ̀ta tí are proposed in the law láti máa rotate the chairmanship, and I believe from the law is every 2 years ni I rotate. This is what we're known for ní Ọ̀yọ́. Kò sí bí ọ̀rọ̀ yẹn ṣe lè le tó, but when we sit down, we won't resolve it and we won't do what is right and proper for our people. So I consulted àwọn bàbá mi mẹ́tẹ̀ẹ̀ta, the Aláàfin of Ọ̀yọ́, the Kábíyèsí Olúbàdàn àti Kábíyèsí Ṣọ̀ún, and the agreement ni pé they will start the rotation pẹ̀lú Kábíyèsí Olúbàdàn of Ìbàdàn land. So on that basis, I hereby pronounce the Oyo State Council of Obas and Chiefs inaugurated.
Now, Seyi Makinde sọ wípé òun contact àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta, which is Aláàfin, Olúbàdàn àti ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó lóun consult nìyẹn láti máa rotate kìíní yẹn láàárín Aláàfin àti Olúbàdàn. Wọ́n ti yọ Ṣọ̀ún kúrò ńbẹ̀. Ó rí pé Ṣọ̀ún ò sí ńbẹ̀, wọ́n á máa lo 2 2 years, which is very wrong. Tẹ́ bá fẹ́ ṣe, ẹ kúkú ṣe, but even tẹ́ bá fẹ́ ṣe, ẹ mọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ ló ti ń jẹ kínní láti ilẹ̀ náà. Ẹ wá fẹ́ rotate ẹ pẹ̀lú àwọn àgbà ọba mẹ́ta nìyẹn. Ẹ yọ Ṣọ̀ún, ẹ yọ kúrò bẹ́ẹ̀ torí pé èèyàn ní power, political power. To me, I believe that it's because of wípé Ọba Adéwọ̀lú Ládọjà is the governor and is also a senator, so wọ́n believe pé Aláàfin ò lè máa jàmbá lórí ẹ̀.
And I think it's very wrong. Ṣé rí, politics is different from bó ṣe ń ṣe ọ̀rọ̀ ọba. Àwọn ni wọ́n sọ pé wọ́n fẹ́ jẹ ọba, so ó jẹ gómìnà rí ò túmọ̀ sí wípé kó wá máa fọwọ́ lálẹ̀ fáwọn èèyàn àbí fún ọba tó mọ̀ wípé ẹni yìí jù ẹ lọ nínú ipò sí. Ẹ jẹ́ ká gbàgbé pé Aláàfin Ọ̀yọ́ jẹ́ bákan. Èmi ò kí ń wà nídìí àbòsí, that is just the fact. Èmi kàn believe pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ fire back because Ọba Adéyẹmí Lámìdí, wọ́n ti bá kí ló kẹ̀ fárí Ọọ̀ni of Ifẹ̀ ti tàná pèsè àwọn máa rotate ẹ̀ ni kó tó di pé wọ́n pín Ọ̀ṣun State. Wọ́n ti fight ẹ̀ at that time. Náà ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí bó ibẹ̀ yẹn kọ́ là ń lọ, ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Èmi believe pé Aláàfin Ọ̀yọ́ ló yẹ kó máa jẹ kí yẹn lọ for life. Ipò Aláàfin Ọ̀yọ́ ò kéré nílẹ̀ Yorùbá. Ó kàn dùn mí pé ọba tó wà ń bẹ̀ sí òrí lì mọ́ lò tó bó ṣe yẹ kó lò ó, because wọ́n fẹ́ máa lo power lórí àwọn èèyàn, which is not good. But nǹkan tí Ṣèyí Mákindé ṣe yìí, èmi believe pé kò dá tó, kò dá tó. Ẹ yọ Ṣọ̀ún kúrò ńbẹ̀, ẹni kí Aláàfin àti Olúbàdàn kan máa ṣí àkíní yẹn. Wọn ò ṣe ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn nígbà tí Ọba Adéyẹmí Lámídì wà nípò. Wọn ò ṣe ṣe. And meanwhile, Ṣèyí Mákindé lòun consult àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta. Aláàfin Ọ̀yọ́ ti jáde pé wọ́n ló ń pa, pé kò bá òun sọ anything. Ẹ jẹ́ ká ka article kan tí Aláàfin Ọ̀yọ́ sọ. "Governor Ṣèyí Mákindé lied. He never consulted me. I am not aware of rotational share deal." Aláàfin Ọ̀yọ́. The attention of Alaafin's palace has been drawn to a statement credited to His Excellency Governor Seyi Makinde that he consulted with the three traditional rulers in the state, the Alaafin, the Olubadan and the Soun Ogbomoso, on the rotational chairmanship of the State Council of Obas and Chiefs. The palace hereby wants to state clearly that there was no time that the Imperial Majesty, the Alaafin Oyo, Oba Engineer Abimbola Akeem Owoade I, held any meeting with either the state governor or any of the two traditional rulers mentioned above. Also, the Alaafin did not tell the governor to make a categorical statement on his endorsement of rotation chairmanship among the three traditional rulers in the state. The position of the Alaafin and the entire Oyo community on the general issue in the state Council of Obas has been enunciated in the memo of delivered by His Excellency the Oyo Council, signed. Now, let us be sincere. Èmi believe pé irú nǹkan báyìí sìn, ta ló ń parọ́ sìn láàrin Ṣèyí Mákindé àti Aláàfin Ọ̀yọ́? Ọba Aláàfin Ọ̀yọ́ come out and said kò sí anybody tó consult òun fún ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé ṣe, and that is why he is not present there. But I know that Aláàfin Ọ̀wọ́adé will know something like that is going to happen, because when the House of Assembly, Oyo State House of Assembly, passed the bill that they will be rotating this thing, he's supposed to call him that's what is really going on. So I'm 100% sure that he knows, he's aware, but they might not call him as he said, because èmi believe pé Aláàfin Ọ̀yọ́ Ọ̀wọ́adé, wọn ò lè máa parọ́. Ẹ mọ àwọn politicians wa, you know our politicians, you know how they behave. But I know that it's because of Ọba Ládọjà is a governor, is also a senator. They just want to use that position láti gba ipò yẹn fún, and which is wrong, which is wrong. Ẹ má yẹ ká bàjẹ́, but ó dùn ún ṣe because àwọn ọmọ Ìbàdàn wọn máa jáde sí, wọn máa sọ nǹkan tó yẹ kó sọ. But èyí ti gbàgbé pé nígbà tẹ́ ń jẹ governor láti 1999, Lam Adésínà, Ìbàdàn ni. Ẹ̀yin sọ pé ṣèbí torí pé ní power ni. From Lam Adésínà, ọba Rashidi Ládọjà, òun náà jẹ Ìbàdàn again.
The only person nínú wọn tó jẹ́ another person tó ń ṣe ọmọ Ìbàdàn, òun ni Àlàó Akálà. From Àlàó Akálà, Ajímọ̀bí, Ìbàdàn. Ṣèyí Mákindé, Ìbàdàn. Ìbàdàn ló ń jẹ́. Àwọn tó kù ń fight ẹ̀wọ̀n ò rí débẹ̀. Èyí tó tún wá jẹ́ èyí tó jẹ́ kí ọba everybody ti recognize pé àwọn ni wọ́n ní kínní ẹ̀ wá ṣe tún fẹ́ rotate ẹ̀ tún fẹ́ pín. Tó bá jẹ́ pé ọmọ Ìbàdàn náà fẹ́ ṣe dáadáa, ẹ má sọ pé torí pé ẹ̀yin lẹ pọ̀ jù, ẹ rotate, ẹ̀yin náà ẹ máa rotate bó ṣe ń ṣe gómìnà. Tó bá yẹ fẹ́ ṣe nìyẹn, ẹ rotate bó ṣe ń ṣe gómìnà, because àwọn tó fẹ́ jáde as gómìnà sí, ọmọ Ìbàdàn náà ni wọ́n. Mi ò ṣe ọmọ Ìbàdàn, ọmọ Ìjẹ̀bú ni mí, but ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ó ti jẹ́ wípé àwọn ọmọ Ìbàdàn ló ń jẹ gómìnà jù. Ṣé àwọn ìlú tó kù tó wà lọ́ndà Ìbàdàn, ṣé wọ́n lórí méjì ni? Ṣé ẹ̀yin lórí méjì ni? Ṣé ẹ̀yin lórí méjì ni? Èyí tó tún wá jẹ́ Aláàfin Ọ̀yọ́, tó tún wá jẹ́ chairman of ọba, tó jẹ́ pé òun ló ẹ̀dùn wọn, everybody mọ̀ pé ẹni tó tọ́ sí lélẹ́yìí. Àmọ́ ọ̀gbà tí Ìbàdàn tí Ọ̀yọ́ ti exist bọ̀, àwọn tí wọ́n jẹ́ ní pé kí Aláàfin Ọ̀yọ́ máa jẹ́, wọn ò lórí méjì. Power ní Ìbàdàn ń lò sí, which is not supposed to be. Let us be realistic to ourselves. This is fact. Ẹ má kàn lo power unnecessarily, is not good. Èmi ò sọ ìwà Aláàfin Ọ̀wọ́adé now. We all know that ibẹ̀ yẹn ní kọ́lọ́fín, but ipò tọ́lọ́run fi sí òun nìyẹn. Ibi tó kọ̀ kù díẹ̀ káàtó la máa sọ. Èyí ń jẹ gómìnà, ẹ̀ ń lo influence yẹn fi ń jẹ gómìnà. Ẹ mọ àwọn ọmọ Ìbàdàn tó ti ẹ wo ipò tó ti ní, àwọn tó kù kọ̀ wà ń bẹ̀. Ọ̀yọ́ jẹ gómìnà rí ni? Ọ̀yọ́ ilé ṣọ́ jẹ gómìnà? Ọ̀yọ́ gbogbogbò ṣọ́ jẹ gómìnà rí ni? Tó o bá kí n ṣe pé wọ́n impeach Ládọjà, tó yẹ pé election kan ló fi wọlé, 100% sure pé lè má tún wọlé, ó lè Èkó, ó lè yẹ pé Ìbàdàn nìkan ló máa jẹ. Ẹ jẹ́ ká fi àwọn military governor sílẹ̀ ńbẹ̀. Yes, Bọ́lá Ìgè ti jẹ́ rí, ìgbà yẹn wọ́n install wọn síbẹ̀ ni. Ẹ jẹ́ ká sọ bí sọ̀rọ̀ wà náà. Aláàfin Ọ̀yọ́ ní kíní ìtọ́sí. Ẹ má kàn ló pé torí political power lélẹ̀. Ẹ̀yin Ládọjà jẹ, Lam Adésínà jẹ, Ajímọ̀bí jẹ, Ṣèyí Mákindé jẹ, Ìbàdàn. Gbogbo àwọn tó tún jáde ń sìn náà, Ìbàdàn. Tẹ́yìn náà bá ń rotate ẹ̀, tẹ́ bá accept kọ́ máa rotate ẹ̀, kó pọ̀ jù pé kọ́ máa rotate kí lórúkọ ẹ̀ governor, because àbòsí ẹ̀ báyìí kí n tọ̀ wá àbòsí pẹ̀lú nǹkan ta problem ta ní country yìí. Ó dùn bẹ́ẹ̀ ọmọ Ìbàdàn sì pé wọ́n fẹ́ rotate kìíní yẹn sí láàrin Aláàfin Ọ̀yọ́ àti Olúbàdàn nísìn. Ó dùn mọ́ yín, but kò ní dùn mọ́ yín pé kọ́ rotate ẹ̀, kọ́ rotate governor. Ẹ máa yarí ni, ẹ máa yarí ni. So I think Ṣèyí Mákindé need to create peace and harmony among this king in Oyo State. Tẹ́lá wo speech Ṣèyí Mákindé, ẹ rí wípé wọ́n yọ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n lọ́wọ́ máa rotate ẹ̀ láàrin Aláàfin àti Olúbàdàn. Ẹ wo, Ọlọ́run àkówá ayọ̀ ní country hánìkì jùbá orúkọ mọ̀ yípadà, ọmọọba Ọ̀yẹ́yẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.